Kò lè dá mọ́.
Kábíyèsí ẹ̀.
My biological father, níbi tí èèyàn ti ṣe Ọlọ́run wà, orí ilẹ̀ ni mo wà tí mo ti bá yín sọ̀rọ̀ yìí sà. Tí mo lè fẹ́ sọ fún yín sà, ṣẹ́rí ẹ ẹ Mr. Koiki, ṣẹ́rí nígbà tá a wà ní school, wọ́n kọ́ wa ní mineral resources. Wọ́n sọ fún yín, kò sí èèyàn tó wà lórílẹ̀‐èdè yìí tó gba secondary school kọjá tó mọ̀ kọ́ tó ń pè ní mineral resources. Àwọn èèyàn mọ̀ wípé mineral resources jẹ́ ohun àlùmọ́ọ́nì tọ́lọ́run bùkún, tọ́lọ́run fi fún orílẹ̀-èdè gẹ́gẹ́ bí ìbùkún fún àwọn tó ń gbé ní orílẹ̀-èdè yìí. Ṣé rí orílẹ̀-èdè yìí sà, mo ń sọ fún yín sà, ẹ wò sà, ẹ Britain máa gba tiẹ̀, ìdájọ́ wọn ń bọ̀, ìdájọ́ wọn ń bọ̀. Ṣé rí, èmi sọ ṣe ẹ wípé wọ́n ní ìwọ yóò mú òtítọ́, òtítọ́ tí ìwọ mọ̀ òun ló máa sọ ẹ́ di òmìnira. Ẹ sà, ẹ jẹ́ kó gbàgbé o, tí wọ́n bá rò nínú ara wọn wípé the government will not attack us, the government will not come after us, ẹ sọ fún ọ kọ́kọ́ tó tọ́ ìdànù. Ìwọ tó bá fẹ́ jagun, gba ogún ìbí ẹ. Ẹ sà, ìwọ tó bá fẹ́ jagun, gba ogún, nǹkan tá a sọ ogún ìbí ni. Ìwọ tó bá fẹ́ gba ogún ìbí ẹ, it's a do or die affair. You don't need anybody to tell you. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà, my biological father is a reverend, my mom is a reverend. Mo sọ fún yín sà, ẹ má jẹ́ kí sọ̀rọ̀ níbẹ̀ bọ̀, mo ń jẹ́ kó yé pé tó bá fẹ́ gba ogún ìbí ẹ̀, ṣé ní gbogbo àwọn pásítọ̀ tẹ́ ń rí yẹn, gbogbo àwọn imam tẹ́ ń rí yẹn, ohun tí wọ́n ṣe wà against the government òun ni pé ogún àwọn ọmọ ìjọ wọn náà làwọn náà fi ń ṣe àtẹ̀gùn. 99% of them, I'm telling you the reality. Òun ló fi jẹ́ wípé the more you go to church is the more you get poorer. Ní ìgbà tí ẹnìkan dá, imagine, just come to think of it, you will go and collect loan to build a multi-billion naira cathedral. And the members in that place will still be the ones that will be making contribution in order to put the bill. Does that not sound crazy? Ṣé kò sound mad? And you will still see them. Ṣé èmi sọ fún yín sà, ẹ sà, ẹni kan tó tó ẹ̀dá kí Yorùbá mọ̀ kọ́ mọ̀ dájú pé we are in for a do or die affair. Ó lè rògbòlò tó bá gba ògùn ẹ̀. À ń sọ pa ògùn orílẹ̀-èdè Yorùbá, ó la fẹ́ gbà pé sẹ́ ẹ̀ fún wa, ẹ̀yin gan fún ara yín ẹ̀ wọ́n ní bàbá tó bá sọ pé ọmọ òun ò ní sùn, òun náà ní sùn, vice versa ni. Ọmọ tó máa pàpà ń wí torí pé kí ni ọmọ ẹ ti rí òtítọ́, ó ti rí òtítọ́ pé ah, ogún ìbí mi lélẹ́yìí, mo gbọ́dọ̀ gbà á. Ẹ sà, èmi sọ fún yín sẹ́, mo ní ohun tó fẹ́ ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí, Yorùbá nation tó fẹ́ gbà yìí. Mo máa ń sọ fún ìyàwó mi pé ohun tó máa ṣẹlẹ̀ as revolution in the country, mo ní kò tí ṣẹlẹ̀ rí on the planet Earth. Mo máa ń sọ ever before, ever before today. Mo ní torí pé tó máa ń sọ pa àwọn èèyàn tí wọ́n ti rẹ́ jẹ, àwọn èèyàn tó ti pa ògo wọn, tó yẹ pé in fact Ọlọ́run kan gbà ní. Ẹ bá pé ẹ jẹ́ mọ̀ kan tó mo rí pé Ọlọ́run dáhùn àdúrà sí. Ǹjẹ́ mọ̀ pé the whole world now have come to see pé àwọn western world yẹn, àwọn gangan ní problem wa. That is one. Two, ẹ jẹ́ àwọn òkú Ọlọ́run sòṣe fún wa débi wípé ó tún wá jẹ́ ká rí pé our problem in this country is the government. Mr. Koiki, what height of wickedness is there available again for us to see? Tí bá ń ṣe ohun tó ṣẹlẹ̀ nígbà COVID, for you to see the kind of height of wickedness in these so-called leaders. Wọ́n fún wọn ní palliative, ẹ̀jẹ̀ mú palliative ẹ lọ hide ẹ̀, ẹ̀jẹ̀ mú owó ẹ̀jẹ̀ kò jẹ.
Wọ́n tún fi ń ṣe birthday party.
Ẹ̀jẹ̀ fún àwọn èèyàn palliative.
Ìbárí House of Rep member tó fi ń ṣe birthday party, ó ní kó yọ pálí kúrò, kó kó sínú plastic bag tóun bí ètò tó fi ṣe birthday. Very, very inhumane human being.
Very heinous, heinous act, heinous act. Tẹ́lẹ̀ nǹkan tó máa kàn ń sọ̀kẹ́ òun ni pé àádẹ́ tún rí àwọn èèyàn wẹ́ àrí fẹ́ràn náà, ṣùgbọ́n bottom line gbogbo ọ̀rọ̀ yìí ni pé ìwọ tó jẹ́ Muslim o, ìwọ tó jẹ́ Christian o, ìwọ tó bá ti rí wípé ó ti bẹ̀rẹ̀, wọ́n ti declare, ó jẹ́ lé pásítọ̀ ẹ ló mọ̀ tó mọ̀ pé yes, ó ti fi ẹ̀tọ́ ẹ̀ dù ẹ̀, kò ní kó bàjá, wọ́n lọ gba tiẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yọ́ gba àwọn bishop, ẹ̀yọ́ gba àwọn pásítọ̀ wa ìmáàmù yẹn, They are flying out, flying out, flying out to and fro. Ẹ sà, wọn ò dẹ̀ wá láti wá sọ àwọn nǹkan yìí fún àwọn ìjọ wọn, káwọn náà kí ayé dẹrùn fún wọn. Ẹ sà, tí gbogbo àwọn churches, for example, in this Nigeria, bá dá ilé iṣẹ́ lẹ̀, kò lè ever sí unemployment. I'm saying it unequivocally. Tí only churches bá establish company, ó ti yẹ sà pé yes o, ok, wọ́n tó ń wá síjọ yìí o, ok, kò sí ní wá síjọ iṣẹ́ ìbáyìí lọ́wọ́ máa ṣe. Èmi sọ fáwọn èèyàn, mo ní Jésù gbọ́ngbà tó wà láyé.